Mukama! Mukama!
Ó yá bọ́lẹ̀ kí n fìbọn fún yàrá jà ẹ lórí dànù.
Ìkóríta mẹ́ta àgbá ìsálá ni mo dé yìí o, níbi tí gúnugún ti yọjú ọmọ ọlọ́mọ, níbi tí àkàlàmọ̀gbò ti yọjú àwọn òkú.
Bisọ́tì ọmọ emèrè játijàti.
Hello guys, welcome back to my channel, Being Balance TV. If this is the first time on my channel, please subscribe to my channel and turn on notification to receive more latest trending movies update I'll be posting. Any movie you see on my channel, just take it. You need to go watch it. Another Yoruba Nollywood movies that I'm bringing to you today is Omo Ara. Omo Ara. Omo Ara is a must watch. You need to really download this movie. The one is out. We are waiting for the two. So the two will be out soon. You need to see how that little boy Ara perform his role so marvelously. You will love the movie. So just watch this trailer and see what you are about to watch in the movie.
Mukama! Mukama!
Ó yá bọ́lẹ̀ kí n fìbọn fún yàrá jà ẹ lórí dànù.
Ìkóríta mẹ́ta àgbá ìsálá ni mo dé yìí o, níbi tí gúnugún ti yọjú ọmọ ọlọ́mọ, níbi tí àkàlàmọ̀gbò ti yọjú àwọn òkú.
Bisọ́tì ọmọ emèrè játijàti.